Bí program tí mo ṣe bí jẹrin àbí jarun ṣá, mi ìrántí ọjọ́ tí mo ṣe program tí mo ṣe last, tí mo wá sórí live, tí mo wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn àfáà àtàwọn babaláwo lórí ìjà ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ lórí social media. Mo sọ ohun tágbára mi ká àti sọ níbẹ̀. Kókó tó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ jù níbẹ̀ náà ni wípé à ń béèrè fún unity, à ń béèrè fún peace. Ẹ jẹ́ ká jẹ́ kí peace yóò reign lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ lọ́jọ́ yẹn náà ni wípé tí kì bá ṣe pé àwa Yorùbá a nírònú, àpò ronú wa ti ya. Mi ò lè sọ pé orí wa ò pé, mi ò lè sọ pé àgbọ̀n, àmọ́ nǹkan tí mo rí ni wípé a nírònú, àpò ìrònú wa ti ya. Àwa máa ń fi ẹ̀tẹ́ lẹ̀ palàpalàpá ni láwa Yorùbá. Nǹkan tó bá yẹ kí á rán, a kì í rán. Nǹkan tó bá yẹ ká ṣe, a kì í ṣe lójú ọjọ́. Ibi tó bá yẹ ká ti sọ̀rọ̀, àwọn ọmọ Yorùbá ò ní sọ̀rọ̀, a máa gbé wọlé ẹran báyìí ni. Gbogbo ibi tí ò bá ti wá jẹ ká sọ̀rọ̀, ọmọ Yorùbá lẹ máa bá bẹ̀ tí ó mọ sọ̀rọ̀ fatafata bẹ́ẹ̀ ni tí wọ́n ṣépè fún. Àwa Yorùbá ló ní pé ibi tó bá ti jẹ ká jà ká bẹ́wù sílẹ̀, a kì í jà níbẹ̀. Ibi tí ò bá ti jẹ ká jà ká bẹ́wù sílẹ̀, bẹ̀lẹ́ tí máa rọ́mọ Yorùbá tí wọ́n máa bẹ́wù sílẹ̀, tẹ́ máa là wọ́n, tí wọ́n sọ pé àwọn ò ní gbà. Mo sọ lórí program mi tí mo ṣe lọ, mo ní ẹ̀yin àwa tí gbogbo àwa tá à ń jàjà ẹ̀sìn lórí social media, inú àwọn ìjọba wa ń dùn lórí pé ọ̀rọ̀ tá à ń pariwo, tá à ń pariwo tẹ́lẹ̀ nípa ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa. Gbogbo àwọn bloggers, gbogbo àwọn agitator, ariwo tá à ń pa ní pé ìnira yìí pọ̀, aráàlú ń pariwo ìnira yìí pọ̀, ọmọ kékeré ń pariwo, àgbàlagbà ń pariwo, ẹni tó níṣẹ́ lọ́wọ́ ń pariwo, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ ń pariwo, onímọ́tò ń pariwo, ọlọ́kadà ń pariwo, ẹni tó ń fẹsẹ̀ rìn náà ń pariwo. Ariwo tá à ń pa nìyẹn ní gbogbo bẹ́ẹ̀ àmì kan bíi last month sẹ́yìn. Àmọ́ nígbà tó di pọ́rọ́ ẹ̀sìn dé, tọ́lọ́ ní káwọn kan, àwọn mùnáfìkì kan kóra wọn jọ lórí TikTok, tí wọ́n wá ń bẹ́ ẹ̀sìn jẹ́, tí wọ́n ń pa nábì lóko tí ò jẹ́, tí wọ́n ń purọ́ mọ́ nábì, tí wọ́n ń tú Kùránì lódìlódì. Gbogbo wa àrán a ti gbàgbé ibi tó ń pa wá. Déédéé ìgbà tá à ń jàjà ẹ̀sìn, tá à ń jàjà ẹ̀sìn, àsìkò yẹn ni wọ́n tún fowó lórí epo sí i. Àmọ́ já ẹ̀sìn tá à ń jà kiri lórí social media yóò jẹ́ ká ronú lọ síbi pé wọ́n mà tún ti increase owó epo yìí sí i, ìnira yìí mọ̀ tún ti ń peléke sí i. Àmọ́ làákàyè wa ò lọ síbẹ̀. Ìjà yẹn gangan, bá a ṣe fẹ́ da gbogbo ẹ̀ lójúbolẹ̀, bá a ṣe fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́, òun ni tó wà lẹ́mìí àwa Yorùbá. Nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ lórí program mi tí mo ṣe last nìyẹn pé kí ló yẹ tá a fẹ̀tẹ̀ sílẹ̀ tá a ń pa làpálàpá, gbogbo wa àti Kìrìsìtẹ́nì inú wa àti babaláwo àti mùsùlùmí, kí ló dé tí ẹ̀jẹ̀ apanukọ̀ ká kígbe lórí social media, ká fi platform wa tá a fi ń gbéra wa ṣépè, platform wa tá a fi ń ba yí ara wa jẹ́ yẹn, platform wa tá a fi ń dojúkọ àwọn ànábì Ọlọ́run tá à ń fẹnu àbùkù kàn wọ́n, platform wa tá a fi ń tí babaláwo fi ń gbógun ti mùsùlùmí, tí mùsùlùmí ti fi ń gbógun ti babaláwo, tí Kìrìsìtẹ́nì fi ń gbógun ti àwọn tó kù, kí ló dé tí ẹ̀jẹ̀ á lo platform yẹn kájọ pariwo sókè, kájọ post, kájọ ṣe live lóríṣiríṣi, ká sọ fáwọn ìjọba wa pé nira yìí pọ̀, kí wọ́n ṣàánú wa, ká sọ fáwọn ìjọba wa pé bí ń pa wá, ká sọ fún wọn pé yà ń jẹ wá, ká sọ fún wọn pé owó iléèwé àwọn ọmọ ò ṣeé san mọ́ fún wa, ká jẹ́ kó yé wọn wípé gbogbo àwọn tí wọ́n ń ṣe àwọn salary owner, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ń gba salary, kí salary ò ká bùkátà wọn mọ́. Ẹ wo iye tí wọ́n ń tàpọ̀ rice lénìí, ẹ wo iye tí wọ́n ń tẹ̀wà, ẹ wo iye tí wọ́n ń ta sẹ̀mó, ẹ wo iye tí wọ́n ń tepo, ẹ wo iye tí wọ́n ń ta petrol, ẹ wo iye tata dì. Gbogbo àwọn kan ló ti di ọ̀wọ́n gógó nílẹ̀ Yorùbá. Gbogbo yẹn ló yẹ kí ẹ jẹ́ ká jọ lo platform wa, kí ẹ jẹ́ ká jọ pariwo fáwọn ìjọba kí wọ́n ṣàánú wa. Èmi rò pé já ẹ̀sìn kan ló kù wá kù lórílẹ̀‐èdè, kí n mọ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí n sọ wípé ilẹ̀ Yorùbá, because àárín àwa Yorùbá ni problem yìí ti wáyé. Àwa Yorùbá yìí náà là ń àwọn aláwo, oníṣẹ̀ṣe, mùsùlùmí, ìyá wa Yorùbá yìí náà nìṣòro ara wa. Àfìgbà kan gbọ́ra wa yé, gbogbo àlá máa fi ń takora wa, a kì í sáré kó dáa fúnra wa. Àwa Yorùbá, eré ibi tí ara wa ó ṣe bàjẹ́ la máa ń sá kiri. Àwa Yorùbá ò kí ń gbìyànjú ká ran ara wa lọ́wọ́. Ẹni tó tiraka, a kì í gbìyànjú ká fààyàn gòkè. Ẹni tó tún tiraka, Àtowó onírú, àtowó oníyọ̀ tó fẹ́ gbìyànjú àti dókè, àwa Yorùbá yìí náà láti mọ gbìyànjú àti fa wọn bọ́ àti já wọn bọ́ padà. Ìṣòro àwa Yorùbá nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ìṣòro àwa Yorùbá òun nìyẹn. A kì í sábà ràn nǹkan tó kàn wá nílẹ̀ Yorùbá. Program tí mo ṣe ní last week nìyẹn, tí mo ṣe gbẹ̀yìn lórí péjì nìyẹn, pé ẹ jẹ́ kí gbogbo, ẹ jẹ́ ká mójútó ohun tí ń ṣe wá, ẹ jẹ́ ká fìjà ẹ̀sìn sílẹ̀ lórí social media. Ẹ jẹ́ káwa mùsùlùmí, ẹ jẹ́ fáwọn oníṣẹ̀ṣe lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ó mọ̀ ṣe tiẹ̀. Àwọn oníṣẹ̀yìn oníṣẹ̀ṣe, ẹ fà àwọn mùsùlùmí lọ́rùn lẹ̀, ẹ mọ́ wọnú ọgbà àwọn mọ́, ẹ jẹ́ kó ní kálukú ó mọ̀ ṣe tiẹ̀, kí Kìrìsìtẹ́nì náà ó mọ̀ ṣe tiẹ̀. Gbogbo ọ̀nà tó ní kálukú ń gbà ń pe Ọlọ́run tó fi ń dá wa lówó, ẹ jẹ́ kó ní kálukú ó tẹ̀síwájú, kí a mọ̀ ká mọ̀ kó ní kálukú mọ̀ ṣe tiẹ̀ lọ. Eléyìí ni ọ̀rọ̀ àrọwà tí mo pa. Àdùfẹ́, thank you, thanks for joining. Ẹ bá mi power tap. May God bless you, my sister. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ ìyànjú tí mo mú wá nìyẹn lórí program tí mo ṣe lọ, wípé ẹ jẹ́ ká mójútó ohun tí ń ṣe wá, ẹ jẹ́ ká gbàgbé ìjà lọ́tún lọ́sìn. Kí ni Kìrìsìtẹ́nì ń bá mùsùlùmí jà sí? Kí ni mùsùlùmí ń bá Kìrìsìtẹ́nì jà sí? Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, kí là ń bá wọn oníṣẹ̀ṣe jà sí? Kí ló dé tẹ̀ jẹ́ ká fi oníkálukú sílẹ̀, kóníkálukú mọ̀ ṣe tiẹ̀? Mo ṣe program yẹn ní bí abijọ́ 5 àwọn 6 sẹ́yìn. Níjọ́ kejì jọ́ tí mo ṣe program yẹn, tó gbé mi wá síta lé ní gangan nìyí, òní mo ṣe fẹ́ sọ yìí ní ẹnìkan wá pè mí. Bí mo ṣe ń gbọ́hùn ẹni yẹn, lẹ́yìn ìgbà tẹ́ni yẹn pè mí, àwọn tí wọ́n tuntun padà pè mí, wọ́n ti ń tó báyìí kọ́ bí six or seven. Nígbà tẹ́ni yẹn pè mí, mi ò kúkú mọ nọ́mbà náà, mo dẹ̀ pick ẹ̀. Ó ní, "Ẹjọ́, ṣáláàjì Adéyẹmí Ọlọ́fà nìyẹn?" Ó ṣeéṣe kẹ́ni yẹn náà wà lórí program lè ní kí wọ́n mọ gbọ́ mi, because gbogbo nǹkan tá a jọ sọ náà ló wà ní record. Ó ní, "Ṣàlàjì Adéyẹmí Ọlọ́fà nìyẹn?" Mo ní, "Bẹ́ẹ̀ ni. Ta ni mò ń bá sọ̀rọ̀?" Wọ́n náwọn ní so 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 person. Wọ́n dárúkọ ara wọn, wọ́n dárúkọ ìlú tí wọ́n ti ń pè mí. Kí la fẹ́ ṣe? Kí lẹ kí ni kí lẹ fẹ́ o? Wọ́n ní program kan tí mo ṣe gbẹ̀yìn yìí náà wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́, làwọn fi ní káwọn pè mí. Mo lẹ́ ṣe o. Paratẹ́ni yẹn ó dárúkọ ní wípé ẹ ṣé mo mọ̀ pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, Olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ òun ló dá wàhálà yìí sílẹ̀. Mo ní, "Lọ́nà wo o?" Ó ní ṣe bí àwọn ẹlẹ́bọ ni wọ́n kóra wọn jọ sínú Yorùbá Nation, pé ṣe bí ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ ẹ kóra yín jọ sínú Yorùbá Nation yìí, ṣe bí ńgbà tẹ́ ẹ bá sọ pé a rí Yorùbá Nation náà gbà, àṣẹ tẹ́ ẹ máa pa fún gbogbo wa ní pé ká máa ṣẹbọ, àṣẹ pé ká mọ bọ Ògún, ká mọ bọ kínípa gbà wo náà lẹ́ máa pa wá. Pé ibi tí problem ti bẹ̀rẹ̀, pé Dr. Olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ló dá sílẹ̀ nǹkan kan, pé ṣe bí gbogbo àwọn boys wọn, àwọn ni wọ́n ń jáde lónìí tí wọ́n attack Islam. Wọ́n ní ṣe bí gbogbo àwọn agitator wọn, àwọn ni wọ́n ń jáde lónìí tí wọ́n attack Islam, tó túmọ̀ sí pé iṣẹ́ tó lóye Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ń fi rán wọn, òun ni wọ́n ń jẹ́. Mo wá ní àfáà, mo ní ẹjọ́ nítorí Ọlọ́run, mo ní ẹ dá inú dúró níbi tí ẹ dé yẹn. Mo ní ẹ wò mí dáadáa, èmi tíyàn bá pè mí, èmi kì í fúnyàn lésì. Kíyàn bá fẹ́ correct mi lórí nǹkan tí program kan tí mo ṣe, àbí mo sọ̀rọ̀ kan tí ò jẹ́ kí n sọ, àbí mo gbé àgbékalẹ̀ kan tí mo gbé kalẹ̀ tí ò jẹ́ kí n tí mi ò gbé kalẹ̀ dáadáa, tíyàn bá wá pè mí tó bá fẹ́ correct mi, ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè mí, èmi kì í. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ bá wa power tap, ẹ bá wa love, ẹ bá wa like. Ẹ jọ̀ọ́, network yẹn bad. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa love, like yẹn, ẹ ní fọwọ́ gbọ́mọ sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá wa love, ẹ bá wa like. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap screen. Ajáwa Àgbékẹ́ Adé, thanks for joining. Ẹ bá wa power tap screen. So tíyàn bá pè mí, tí n bá ṣe program kan lórí Facebook page mi, tó bá kù díẹ̀ káàtó, àbẹ́nìkan fẹ́ correct, tí wọ́n bá pè mí, èmi kì í bá wọn jiyàn. Ẹni yẹn á sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán, máa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa tún ṣàdúrà fún ni pé ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn tí wọ́n ti pè mí rí lórí ìdí kàbí méjì, tán bá wà bí báyìí, wọ́n máa jẹ́rìí sí nǹkan tí mò ń sọ. Kódà bó tilẹ̀ òun kẹ́ni yẹn sọ̀rọ̀ bínú sí mi tó, èmi kì í bá wọn jà, because ìdí tèmi ò kì í bá wọn àwọn followers argue ni wípé èyìnbó ní àwọn Yorùbá ní wọ́n pòwe kan pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú, ọ̀pọ̀ ní owó bí tá a wà. Tó bá tan kámẹ́rà, tó bá rẹ́ni méjì àbẹ́ni mẹ́ta jókòó tiẹ̀ tí wọ́n dẹ̀ ń wò ẹ́, dúpẹ́ lọ́wọ́ wọn, owó wọn ni wọ́n fi ra data. Ibi táyé ń lọ sìn, kò easy láti mówó lápò láti fi ra data. Ṣé báwa náà ní Àwa náà, fóònù mẹ́ta là ń lò. Fóònù mẹ́ta tí mò ń lò yìí, mo máa subscribe fún lórí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, always online. O ò lè wá mi kí wọ́n kó sọ pé mi ò sí online. Mo ń subscribe sórí fóònù mẹ́ta lọ́sẹ̀, mo mọ etí mo ná. Tó bá wá, tá a bá wá tan kámẹ́rà síwájú, tá a bá rẹ́ nìkan dúró àbí méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n bá ń wò wá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Tó bá rẹ́, tó bá ṣe mistake níbì kan, tó bá rẹ́ ni pè é ṣàkíyèsí, dúpẹ́ lọ́wọ́ wọn ni. Kì í ṣe pé kó bá wọn jà, kì í ṣe pé kó bá wọn jiyàn, dúpẹ́ lọ́wọ́ wọn ni. Nítorí pé kí ni? Ajá tó lọ sóko tí ò dé, irú ajá náà ni ìyàwó ajá náà ò gbọ́ fèrè ọlọ́dẹ ni. Tó bá gbọ́ fèrè ọlọ́dẹ ni, kò ní sọnù, kò ní parẹ́ máyé la. Tó àfàyẹ wá sọ̀rọ̀ nígbà tí wọ́n wá mẹ́nu bà ọ̀rọ̀ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ púpọ̀. Mọ́ ní àfẹ́ ṣe sùúrù. Mo ní, but kí ló dé táwa Yorùbá, kí ló dé tí wàhálà wa pọ̀ báyìí? Kí ló dé tí ìṣòro wa pọ̀ báyìí? Tí lọ́jọ́ kìíní àná tó lóye Sunday Igboho ọmọ Adéyẹmọ jáde tó ń pariwo Yorùbá Nation, ẹja dádúró, ẹ̀yẹ kóníkálukú ó lọ, kí Fúlàní ó mọ lọ tiẹ̀, káwúsá ó lọ tiẹ̀, kí Yíbò ó lọ tiẹ̀, káwa Yorùbá náà ó dá dúró. Ṣé olóyè ń sọ ń gbà yẹn wípé àwọn ẹlẹ́bọ ni mò ń kàǹpé Yorùbá Nation fún ni? Ṣé ẹ̀mọ̀túmọ̀ nation ni? Ìtumọ̀ nation, àgbáyé nìyẹn fẹ́ gbà. Kì í ṣe pé èèyàn fẹ́ gbà lùkàn, àbó fẹ́ gbà Ìbàdàn, ó fẹ́ gbọ̀yọ́, àbó fẹ́ gba Ẹdẹ, àbó fẹ́ no, wọ́n fẹ́ gba gbogbo tí a fẹ́ gba gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá pátápátá yẹn pé kóníkálukú mọ̀ ṣe kí ni, kóníkálukú mọ̀ lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ní ta fẹ́ gbà nìyẹn. Ó kì í bí màá yẹn ṣe wá sọ̀rọ̀ pé ẹ gbogbo àwọn ọmọ tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ rán síta, iṣẹ́ tí olóyè fi ń rán wọn, òun náà ni wọ́n wá ń jẹ yẹn. Mo wá ní ẹjọ́ tó Ọlọ́run, ẹ fún mi ní sample ẹni méjì abẹ́ni mẹ́ta nínú àwọn agitator tó wà nínú àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀. Man yẹn mention Yorùbá Wuyì, ìpè ṣe bí Yorùbá Wuyì nìyẹn, ṣe bí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ni wọ́n ti nínú àwọn agitator wọn ni Yorùbá Nation ni wọ́n ń pariwo pé nínú ẹni tó ń tako mùsùlùmí lénìí, tó ń tako mùsùlùmí jù lénìí, nínú wọn ni Yorùbá Wuyì wà. Pé ṣebí fọ́tò olóyè Ìgbòho ni wọ́n máa ń lò ní gbogbo ìgbà, ṣebí nínú àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho ni wọ́n. Mo lókè àkọ́kọ́. Wọ́n tún fún mi ní sample ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní Saheed Ire, wọ́n ní ṣebí nínú àwọn ọmọ olóyè Sunday Igboho náà ni Saheed Ire wà. Wọ́n ní ṣebí nínú àwọn ọmọ olóyè ni òun náà wà, pé òun náà gbèjà àwọn oníṣẹ̀ṣe, pé àwọn ni wọ́n ń da náà dá gbogbo fìtínà yìí sílẹ̀. Wọ́n dárúkọ Saheed Ire náà, ẹni dárúkọ Lady K, wọ́n ṣàdárúkọ àwọn bíi mẹ́rin sí márùn-ún nínú àwa táwọn agitate fún Yorùbá Nation. So bó ṣe wọ́n ń tẹ̀ láti sọ fún màá nìyẹn pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi olóyè Sunday Igboho ṣe, ẹ má fi kọ́bọ́dì. Kò sí nǹkan tó kan olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ. Inú olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ ó mọ́, inú màá nìyẹn mọ́ sí everybody. Gbogbo tó dẹ̀ ń ṣe, ó ń ṣe pẹ̀lú kọ́líbù sẹ́lì, ó ń ṣe pẹ̀lú ọkàn tó mọ́ ni. Bí ọkàn olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ ṣe rí ló ṣe ń ṣe nǹkan ẹ̀. Kò dẹ̀ ń ṣe onímàgòmágó, kì í ṣaláburú ẹ̀dá. Èmi ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ wà níbi kí èèyàn ó jáde kó máa pariwo pé ẹ̀yin ọmọ ìyá mi, mi ò fẹ́ kẹ́ ẹ jẹ̀yà mọ́, ẹ̀yin ẹbí mi, mo fẹ́ kẹ́ ẹ kúyà ó dópin nínú ayé yín. Bí Fúlàní ṣe ń pa wá, tó ń pa kúkú, tó ń pa gúngùn yìí kò tẹ́ wa lọ́rùn. Ẹ jẹ́ ká fòpin sí, ẹ jẹ́ ká gbára wa nínú ìṣòro, ká gbára wa nínú àwọn ọwọ́ àwọn kìnìún ìjọba tí wọ́n fàyè ní wá lára yìí. Èmi ò mọ̀ pẹ́ṣẹ̀ wà ń bẹ̀ nínú nǹkan tó lóye Sunday Igboho ṣe. Àwa mùsùlùmí kan ti wá kóra wa jọ láti fẹ́ mọ attack olóyè, láti fẹ́ daṣẹ́ ẹ̀rọ gbogbo gbìyànjú má nìyẹn. Olóyè wà ní London láti bí abí ọ̀sẹ̀ kan báyìí, wọ́n lọ mark birthday wọn ní London. Gbogbo ibi tí olóyè ń lọ, àwọn ministers kankan, ọ̀rọ̀ Yorùbá Nation lolóyè gbé sórí. Even Prof Banji Akintoye always defaming Islam. Bọ́dà Adéyẹmí, mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. So now, pé gbogbo nǹkan tó ń pariwo ń bẹ̀ yẹn, Yorùbá Nation ní olóyè Sunday Igboho ṣá ń pariwo níbẹ̀ yẹn pé sẹ́ẹ̀ a fẹ́ dá dúró ní sẹ́ẹ̀, a fẹ́ ní freedom, a fẹ́ kóníkálukú ó lọ. Nígbà táwa kan bá wá dé wà nílẹ̀ Yorùbá, tá a wá kóra wa jọ, tá a lápẹ́ra wa ní mùsùlùmí, tó wá jẹ́ pé irú ẹni yẹn dìde ọ̀tẹ̀ lórí ẹni yẹn, ká máa dìde aburú lórí ẹni yẹn, ká máa dìde àbòsí lórí ẹni yẹn, kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó ṣe bẹ́ẹ̀, kò jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo wá ń sọ fún máà nìyẹn lọ́jọ́ yẹn ní àáfàá tó pè mí yẹn. Mo ní, àáfàá, Mo ní ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé rí tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tẹ́ ẹ̀ mú sẹ́nu yẹn, ẹ má mú tí olóyè sẹ́nu mọ́. Gbogbo àwa táwọn agitate lórí Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ nu wa, ọ̀pọ̀lọpọ̀ nu wa, olóyè Sunday Igboho kò gbéṣẹ́ rẹ́ anybody. Ẹ gbọ́ fact lẹ́nu mi lénìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń pariwo "Yorùbá Nation, no going back", tẹ́ẹ̀rí tí wọ́n ń lo fọ́tò olóyè Sunday Igboho, ṣẹ́ẹ̀rí tí wọ́n ń gbé fọ́tò olóyè Sunday Igboho sẹ́yìn yẹn, ṣẹ́ẹ̀rí tí wọ́n ń pariwo Ìgbòho òòṣà yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò sí èyí tó ní ṣàṣà ní tó ní nọ́mbà olóyè Sunday Igboho nínú wọn. Ṣàṣà ní èyí tí olóyè Sunday Igboho ṣá bá sọ̀rọ̀ wọn náà wọ́n rí nínú wọn. Ṣàṣà ní èyí tó olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ pè rí nínú wọn pé ọ̀ya, mo tiẹ̀ wá, mo pínlẹ̀ ní mo tiẹ̀ wá gbóhùn olóyè Sunday Igboho. Ṣàṣà ní olóyè Sunday Igboho kì í bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀ nínú wọn. Tá a bá rí ẹnìkan tó wà nínú àwọn agitator tí wọ́n bá jáde lẹ́ni, tí wọ́n bá ń against Islam, mo fọlọ́wọ́n bá mo fi bẹ̀yìn, àwa mùsùlùmí, olóyè òun ẹnìkankan níṣẹ́, olóyè ò gbéṣẹ́ rán anybody. Olóyè ò dẹ̀ lè ever sọ ọ́ láyé wípé kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n mọ attack Islam. Kò sí nínú àdíà ẹ̀. Nínú nǹkan tó fa problem yìí, mo dẹ̀ mọ́, tẹ́ ẹ bá rántí nígbà kan, nígbà tí Saheed Shittu jáde, tí Saheed Shittu bẹ̀rẹ̀ sí ní máa fẹnu jáwáyà nígbà yẹn, Saheed Shittu jẹ́ nìkan tó like olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kẹrẹ, òun náà jẹ́ nìkan tó yá sí pé wọ́n máa appreciate ìfẹ́ tí yẹn bá ní sí. Wọ́n appreciate ìfẹ́ tí Saheed Shittu tó ní sí wọn nígbà yẹn ní Saheed Shittu fi máa ń fọ opportunity yẹn gbé wọn lọ sórí program. So dúdú gbogbo bí Saheed Shittu ṣe ń attack àwọn àfáà nígbà yẹn, egbò àtìgbà yẹn ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí, egbò àtìgbà yẹn ń bẹ lọ́pọ̀lọpọ̀, ó ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. Ẹ̀dẹ̀ pé nígbà yẹn, olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ gan ò tí ì jáde tán yányán lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho jáde fúngbà yẹn ni pé àwọn Fúlàní pa wá, àfẹ́ káwọn Fúlàní kù lórí ilẹ̀ bàbá wa ni wọ́n jà fún nígbà yẹn. But àwọn dìde àwọn kan tó ṣẹlẹ̀ nígbà yẹn, gbàtàwọn èèyàn tẹ̀sí bẹ̀rẹ̀ sí ní pé olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ ṣàkíyèsí lọ́tún lọ́sì, má nìyẹn dẹ̀ jáwọ́, bàbá yẹn jáwọ́ kúrò nínú fìtínà yẹn. Wọ́n ní kí Saheed máa lọ́n lọ ẹ̀, àwọn náà dẹ̀ wà lórí ọwọ́ wọn. Wọ́n bẹ̀ gbogbo àwọn mùsùlùmí tó dàbí pé wọ́n sọ̀rọ̀ tó against wọn gbà yẹn, wọ́n bẹ̀ wọ́n pé wá o, èmi ò tẹ̀lé Saheed, mi ò bá Saheed ṣe nítorí kó bá nítorí pé kí Islam bá bàjẹ́ àbí kó bá da Islam rú. Àbí kó bá da Islam rú. Wọ́n sọ ń gbà yẹn, á dẹ̀ ti yan, àti ọ̀rọ̀ yẹn ti kúrò níbẹ̀. Nínú àwọn tó nífẹ̀ẹ́ àwọn àfáà jùláyé, olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ wà nínú wọn, tí mo lè prove àwọn bí i mẹ́ta mẹ́rin tó lóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ ti ṣe dáadáa fún nínú Islam. Tá a máa sọ pé olóyè ló ń rán àwọn èèyàn, àwọn tí wọ́n agitate fún Yorùbá Nation, pé kí wọ́n máa attack Islam, olóyè ti fún àwọn mùsùlùmí nílẹ̀ rí tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí àdúgbò wọn nìbàdàn. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ó nípa tó ń kó ń bẹ̀, ó nípa ń bẹ̀. Kí lolóyè fẹ́ gbà nínú wípé kí ẹnìkan wá máa jáde, kí agitator kan máa jáde láti máa against Islam, láti máa attack Islam? Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n bá ń jáde nínú àwọn agitator tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ against ìṣẹ̀ṣe àbí tí wọ́n ń sọ̀rọ̀ against Islam, mo fọlọ́wọ́ bá mo fi bẹ̀yìn, olóyè òun anybody níṣẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ẹ ní tí egbò ọkàn ń bẹ nínú yín, tẹ́ ẹ ti kọlà aburú sẹ̀mí lórí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ kó ní kálukú, ẹ jẹ́ ká bẹ̀rù àtúbọ̀tán. Tí Yorùbá Wuyì bá ń sọ̀rọ̀ lórí pé kí ni ó ń gbèjà àwọn oníṣẹ̀ṣe, ó ń against mùsùlùmí, olóyè kan ló gbé ṣẹ́ rán Yorùbá Wuyì láti mọ̀ against Islam. Olóyè kan ló gbéṣẹ́ rán o. Olóyè kan ló gbéṣẹ́ rán wọn. Tí Lady K bá jáde lẹ́ni tó bá sọ̀rọ̀ against Islam, olóyè kan ló gbéṣẹ́ rán wọn o. Nǹkan kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣe rí life yìí, pàápàá jùlọ lórí social media, oníkálukú ń boost page ẹ̀ ni o. Gbogbo nǹkan tó lè mú viewers wá lóníkálukú máa ń fẹ́ sọ lórí page ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n tán náà tán ń ṣe Yorùbá Nation agitator yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ti monetize page wọn. Nǹkan tó bá dẹ̀ ti mú ẹ monetize page, o gbọ́dọ̀ máa mú new new thing wá every day. Ó create ọ̀rọ̀. Oníkálukú wọn ni wọ́n ń jókòó, ni wọ́n ronú pé kí ni kí n tún gbé wálé ní, kí n tún gbé wálé ní, because wọ́n believe pé táwọn bá ń sọ̀rọ̀ nípa peace àbí kankan, ó ṣeéṣe kẹ́ ẹ má pọ̀ àwọn Ó ṣeé ṣe kí followers ó mọ̀rọ̀ wá gàràgà. Wọ́n dẹ̀ believe pé táwọn bá attack, táwọn bá sọ̀rọ̀ kan tó tóbi, táwọn bá gbé program kan wá tó shock àwọn èèyàn, àwọn èèyàn á fẹ́ wò ó, á fẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ. Bí viewers bá dẹ̀ ṣe pọ̀ tó lórí page wọn, òun náà ṣe ń rí owó tó. Báwọn èèyàn bá ṣe comment tó lórí program wọn náà ṣe ń rówó tó. Oníkálukú ń ṣe ọ̀nà àti jẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ló ń ṣe lórí social media o. Lórí Facebook tá a la wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àti jẹ́ lóníkálukú wà after o. So tí wọ́n anybody bá jáde lénìí pé bóyá wọ́n attack oníṣẹ̀ṣe ni, wọ́n attack Islam, Olóyè Sunday Igboho, ẹ má lọ mọ́ Olóyè Sunday Igboho ṣàlẹ́sẹ̀. Olóyè Sunday Igboho ṣàwọn anybody níṣẹ́ láti jáde wá láti máa attack Islam. Nínú àwọn tó tí Olóyè Sunday Igboho ṣàwọn ọmọdé yẹn tó fẹ́ràn jù nínú àwọn mùsùlùmí, oní bàbá Sheikh Muyideen Ajani Bello, tó lóye dẹ̀ máa ń sọ pé, ah, bàbá bàbá mi ni, àwọn tó ń ṣàdúrà fún mi ni. Olóyè against Islam. Inú àwọn Sheikh Labeeb wà. Sheikh Labeeb lè fi ó lè ọ mọ̀ dájú pé olóyè against Islam. Ó kẹ́ ẹ jẹ́ kí n wá bust brain ní program tí olóyè Sunday Igboho lọ ṣe ní London lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹni tó lọ ṣàdúrà bẹ̀rẹ̀, tó lọ ṣe wàásù níbẹ̀, bàbá wa Sheikh Idris Ṣẹ̀yẹ, bàbá Ṣẹ̀yẹ nílùú ẹ̀ nílùú ẹ̀, bàbá Ṣẹ̀yẹ, ẹni tó bá mọ Abẹ́òkúta dáadáa, wọ́n níbi níjàyè, wọ́n pe ibì kan níbẹ̀ lé bàbá Ṣẹ̀yẹ. Àwọn bàbá Ṣẹ̀yẹ yìí, àwọn ló já sí pé tó ẹlẹ́bọ bá kọjá nǹkan kan tó yẹ pé àwọn náà máa àwọn ọmọ takù bí tí eégún bá kọjá wájú lé bàbá Ṣẹ̀yẹ, wọ́n máa na eégún yẹn tí ó já sí òun ni. Tí olóòṣà bá gbé òòṣà Ìjàyè tá a dé ń sọ yìí, ibi tí òòṣà ti ìpìlẹ̀ òòṣà níbẹ̀, ìpìlẹ̀ eléégún òun nìjàyè. Ibi tó ti ń ṣe ìṣẹ̀ṣe jù láyé, òun ni Ìjàyè wà nílùú Abẹ́òkúta, fẹ́ni tó bá mọ̀ bẹ̀. Now, tí olóòṣà bá ru ère kọjá níwájú ilé bàbá Ṣẹ̀yẹ, wọ́n máa nà wọ́n já sí òní níbi tó lọ ń gbà fún wọn dé. Báyìí tó wá jẹ́ àrólé lélẹ̀ ní tó kù gẹ́gẹ́ bí bàbá, tó kù gẹ́gẹ́ bí àlífà àgbà nínú ilé bàbá Ṣẹ̀yẹ lónìí, àwọn oníṣẹ́ Idris Ṣẹ̀yẹ. Bàbá náà wà ní London. London ni wọ́n ń gbé. Bàbá ìyá aláṣọṣẹ ni wọ́n, wòlíì àgbà ni wọ́n. Gbogbo tó dẹ̀ ń pè láṣìírí ń bẹ lọ́wọ́ wọn dáadáa. Bàbá yìí ló lọ ṣàdúà níbi program olóyè Sunday Igboho. Wọn ò pe Kìrìsìtẹ́nì ń bẹ, wọn ò pe oníṣẹ̀ṣe ń bẹ, wọn ò dáfá ń bẹ o, wọn ò tọ́pọ̀ lé nǹkan kan lórí ń bẹ o. Bàbá yìí àfa àgbà, bàbá Bashir Idris Ṣẹ̀yẹ yìí, àwọn ni wọ́n lọ ṣe àdúà níbẹ̀ fún olóyè Sunday Igboho àti fún gbogbo tí ń jẹ́ Nàìjíríà lápapọ̀, tí gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá lápapọ̀. Bàbá yìí ló lọ ṣàdúrà ń bẹ̀. Tó bá yẹ pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ń differentiate ni, wọn ò ní pe Sheikh Idris Ṣẹ̀yẹ láti wá ṣàdúrà fún wọn o. Bàbá yẹn ò differentiate. Bàbá yẹn ò bá mùsùlùmí ṣọ̀tá, kò bá kìrìsìtẹ́nì ṣọ̀tá. Àtúntí pé ẹ̀kan sọ náà ni olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ fún ara ẹ̀ gan kì í ṣe ẹlẹ́bọ náà, kì í ṣe ẹlẹ́bọ, kì í ṣe oníṣẹ̀ṣe. Gbogbo yín tó ń fọ́ yín lórí, pàápàá jùlọ àwa mùsùlùmí, pàápàá jùlọ máà tó pè mí níjọ́ yẹn, yín tó ń fọ́ ọ̀pọ̀lọpọ̀ yín lórí ni pé wọ́n ní olóyè Sunday Igboho, wọ́n ló lóògùn, wọ́n ló lóògùn, ó ṣe gbá, ó ṣàwo. Ọ̀tọ̀ ní kéèyàn ó lóògùn tó fi ń protect ara ẹ̀ pé kápọ̀ ọ̀tá ó mọ̀ ká mi. Ọ̀tọ̀ ní kéèyàn ó ṣe ẹbọ. Ògùn yàtọ̀ sẹ́bọ náà. Òkè náà, tí n bá mórógbó tí mo lọ́ méwé, tí mo fi tí mo múlẹ̀ lọ́ méwé, tí mo sáré pọṣẹ mọ́, tí mo fi wẹ̀ ń sìn, ṣé mo ti jẹ́ lẹ́bọ nìyẹn ni? Mo ṣe oògùn nìyẹn, mi ò ṣẹbọ. Ìyẹn tí wọ́n ń pè lẹ́bọ, òun ni ẹni tí ó ní nǹkan míì yàtọ̀ sọ́lọ́run tó ń forí balẹ̀, tó lọ́ ń forí balẹ̀ fún. Ìyín ni wọ́n ń pè lẹ́bọ, lẹ́ni tí ń forí balẹ̀ fún nǹkan kan míì yàtọ̀ sọ́lọ́run. Olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ, ẹ rí fídíò ẹ rí láyé látijọ́ tí Ìgbòho ti ń jẹ́ Ìgbòho láyé, kẹ́ wá bá nídìí èṣù, bóyá ó jókòó síbẹ̀, bóyá ó ń bọ èṣù, àbẹ́ wá bá ẹ bá níbì kan, àbẹ́ bá láàrin àwọn kan ẹ tí ó kékeré, àbẹ́ bá láàrin àwọn olúwo kan, àbẹ́ àwọn tí wọ́n mọ àwọn aláwo kan tí wọ́n ń de ṣàkì mọ́rùn, ẹ lè bọ́ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ bẹ̀. Àmọ́ kì í ṣe ẹ̀ṣẹ̀ ní wípé kéèyàn ó protect ara ẹ̀. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ o. Tó o bá protect ara ẹ̀, wá kú dànù, wọ́n máa pa ẹ́ dànù, wọ́n máa fẹ́ gbogbo tó bá sọ pé èmi ò gbà tí mi ò kúkú ra burú sẹ́nì kankan. Àwọn tí wọ́n ra burú sí ẹ, tó ń ra burú sí ẹ pọ̀.
Mi ì jẹ́ mi ní èmi ò sọ pé kẹ́ni tẹnì kankan bàjẹ́, ẹnì kankan ò lè rí tèmi bàjẹ́. Wàláì, tó bá lọ sùn jù, wọ́n máa bà tiẹ̀ jẹ́. Ó bá tèèyàn jẹ́ lóòótọ́, àmọ́ tó bá lọ relax jù, ayé máa bà tiẹ̀ jẹ́. Kò sí nǹkan tó kan ayé tó kan ọ̀tá pẹ̀lú pé ó bá tèèyàn jẹ́ rà. Kò sí nǹkan tó kan ọ̀tá pẹ̀lú yẹn. Ọ̀tá ò kó ẹjẹ lórí yẹn pé ńgbà tó ti bà tèèyàn jẹ́, ńgbà tí mi ti bà tèèyàn jẹ́, ẹnìkan kan ò lè ti bà tèmi jẹ́. Gbàgbé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bà tiwọn jẹ́ nínú ayé lónìí, wọn ò bà tẹnì kankan jẹ́. Ọ̀tá dẹ̀ ẹ̀ ń ta àwọn dẹ̀ bà tiwọn jẹ́. Má dúró ní dèdè pọ́lọ́hún ò fi olóyè Sunday Igboho ṣàfọ́tayọ̀ lẹ́sẹ̀ ń pè lólógùn. Ẹ̀yin Yorùbá yìí náà gádàra yín, ẹ kó ẹ mú pàṣẹ ẹ̀ sílẹ̀. Àwọn DSS lọ ka mọ́lé, wọ́n fẹ́ pààyàn sí, wọ́n pààyàn sínú ilé ẹ̀, wọ́n ready àti pa òun gangan. Dédé pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí i pa, dédé pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí máàlì yẹn pa, wọn ò gbókú ẹ̀ jáde nínú ilé yẹn. Ológun lẹ pé. Àwọn ọ̀sán falaki kúlẹ̀, àwọn ọ̀sán bíi nọ́ọ̀sì tó ka kùrì sí tó ka làkàdíjà, ṣebí kọ́ pa ayé ó bá má kà ní, ṣebí kí aburú bá má ṣe ni. Kò sí nǹkan tó bad nínú wípé kí ni kó wá gbogbo nǹkan tó lè kú ẹyọ lọ́wọ́ ọ̀tá. Èmi ò against kéèyàn láyẹta o. Mi ò against pé kéèyàn ó ní nǹkan tó yẹ pé ó máa jẹ́ nǹkan security fún ara ẹ o. Téèyàn bá ẹ̀yin àwa mùsùlùmí máa ń pa mí, especially àwọn alùsùnà wàjàmá, àwọn tí wọ́n pera wọn tó gbẹ̀sìn sódì sódì yẹn. Ibi tí wọ́n bá ti ń yìnbọn, ìwọ lọ síwájú ìbọn, kó máa ṣe láìlà ìlàlà láìlà, kó wá kọjú sí bọ́ báyìí. Ọlọ́run rẹ̀ ń ṣẹ́. Wọ́n á pa ẹgbẹ́ dànù. Ọlọ́run rẹ̀ ń ṣẹ́, kò rẹ̀ ń ṣẹ́ náà. Ó lọ sórí express, wá lọ dọ̀bálẹ̀ síbẹ̀, ó wá ṣe Allah, Allah, Jésù, Jésù, Jésù Kristi, mọ́tò àtẹ̀ ẹ̀ mọ́lẹ̀ kó. Ọlọ́run rẹ̀ ń ṣe wo nǹkan tó ń ṣe yẹn. Gbogbo àwọn kan kan wà, àwọn kan kan wà tí ò jẹ́ ká mọ lọ́mọ Islam lẹ́sẹ̀, tá à ń lọ́mọ lẹ́sẹ̀. Ó kéde wípé wọ́n lọ ká olóyè Sunday Igboho ṣàmọ́lé yẹn. Ọlọ́run kò fi wọ́n lé àwọn DSS lọ́wọ́ láti pa ẹlẹ́bọ. Tíjà Islam bá ń wáyé, tẹ́yìn kan bá ń bára yín jà lénìí, olóyè ò rán anybody síta láti lọ sọ̀rọ̀ against Islam. Tí Yorùbá Wuyì bá sọ̀rọ̀ against Islam, ó sọ̀rọ̀ fún ẹlẹ́dàá rẹ̀, ó sọ̀rọ̀ tiẹ̀ ni, kì í ṣe olóyè ló gbéṣẹ́ rán wọn. Bẹ́ẹ̀ kan bá wo program Lady K, tẹ́ bá ní ó ń sọ̀rọ̀ against Islam, ó ń support àwọn gidi kan, kò kan lóye o, kò kan lóye Sunday Igboho ṣá, kò rán anybody níṣẹ́. Tí Saheed Ire bá jáde, tó máa tó ọmọlọ́mọ tó ń ṣe, tó ń ṣègbè, tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀, kí ló kan olóyè pẹ̀lú pé ìṣẹ̀ṣe tí Saheed ń ṣe? Kò kan wọ́n náà. Oníkálukú ń sọ̀rọ̀ tó lè mú ẹ tó lè táwọn oníkálukú ń fún àwọn fans ẹ̀ nìkan tí wọ́n fẹ́ lórí page ẹ̀. Dédé kan táwọn fans tèmi náà fẹ́ lórí page mi ni mò ń sọ. Mi ò ní sọ̀rọ̀ táwọn fans máa gbé mi ṣépè. Mi ò ní sọ̀rọ̀ táwọn fans máa sọ pé tí máa wá comment section tó pé mi kò máa dẹ́kun sunu lé pé, "Ah, kí ni mo sọ yìí?" No. So mo ń clarify eléyìí fún gbogbo ẹ̀yin àyìn àfáà tẹ́ pè mí, tẹ́ ń sọ̀rọ̀ against olóyè Sunday Igboho. Ẹ dákun, ẹ lọ tún àníyàn yín ṣe o. Olóyè Sunday Igboho kì í ṣọ̀tá mùsùlùmí o. Olóyè Sunday Igboho kì í ṣọ̀tá kìrìsìtẹ́nì o. Olóyè Sunday Igboho kì í ṣe ọ̀tá oníṣẹ̀ṣe o. Bí àwọn tó wá ń wá peace nínú ayé bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa hàn ní belong to anybody. Wọ́n á wà láàrin méjì. Tó níṣẹ̀ṣe bá dé, wọ́n á welcome ẹ̀. Tí mùsùlùmí bá dé, wọ́n á welcome ẹ̀. Tí kìrìsìtẹ́nì bá dé, wọ́n á welcome ẹ̀. Báwọn onílàákàyè ọlọ́gbọ́n ṣe máa ń ṣe nìyẹn. But gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ́sìn rù, tẹ́ ń gbẹ́sìn lórí, tẹ́ believe pé ẹni tó bá ti ṣe báyìí, ẹlẹ́bọ ti dẹlẹ́bọ, ẹni tó bá ti bó ẹlẹ́bọ ya fọ́tò. Ṣé ẹ rántí nígbà tí Shehu Labib tí wọ́n wà ní London, tí wọ́n pàdé woman kan tó yẹ pé oníṣẹ̀ṣe ní woman yẹn, tó dẹ̀ kí wọn, táwọn náà dẹ̀ kí padà, débi pé woman yẹn bá wọn ṣe fídíò, wọ́n post ẹ̀? Ẹ̀yin mùsùlùmí ọlọ́tẹ̀ yìí, ẹ̀yin tó yẹ pé ìgbàgbọ́ yín kúrú yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ló mọ̀ jáde nígbà yẹn lẹ́mọ̀ ní Shehu Labib pé ẹlẹ́bọ lòun náà, ó sì lọ bẹ́ lẹ́bọ ya fọ́tò. Ẹ jẹ́ ká ṣe làákàyè, ẹ jẹ́ ká ṣe ọpọlọ, ẹ jẹ́ ká mọ tá à ń sọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun tó ń bàjẹ́ lénìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí la bà gbogbo ẹ̀ jẹ́, la da gbogbo ẹ̀rú. Because now, nígbà tí jẹ́jẹ́ ni kìrìsìtẹ́nì jókòó, tí mùsùlùmí máa dìde, tó máa lọ máa ṣe wàásù, tó máa pe Jésù lólè, tó máa pe Jésù lágbẹ́ran, tó máa pe Jésù lórúkọ tí ò dá. Ẹ dákun, gbogbo kírísítẹ́nì wo ló máa rí irú ẹ̀ tí wọ́n mọ̀ dùn, tí wọ́n fojú rẹ̀ wọlé sí Islam?
Àwa ni problem, àwa gangan ni ìṣòro, àwa là ń trespass, àwa la máa ń kọjá boundary wa. Ó jẹ́ kóníkálukú dúró lórí ọwọ́ ẹ̀. Alukuran títí ó ti ní lakum dinukum waliya din, kóníkálukú mójútó gbèsè ayé pẹ̀lú ẹ̀sìn tó bá mọ̀ nípa ẹ̀. Àwa mùsùlùmí náà la máa ń trespass, àwa la máa ń kọjá ẹ̀, la máa tójúbọlé onílé, tójúbọlé ẹran ìyá núrù làwa mùsùlùmí. Nígbà tó wá di pé wàhálà wa délẹ̀ ń sìn, ẹ wá wo tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Nígbà tó di pé wàhálà wa ṣẹlẹ̀ ń sìn, nígbà tí légbò wa tó ń pe ṣinṣin, àbí nígbà tí eṣinṣin wa ń jí légbò, ó ń dùn mọ́ wa náà. Nígbà tí légbò wọn wá kọjú sí ṣinṣin wá sìn yìí, gbogbo wa pariwo. Kò sọ́nà, kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tí wọ́n lè ṣe ju pé káwọn náà fẹnu àbùkù kan tiwa náà lọ, because wọ́n mọ̀ pé a nífẹ̀ẹ́ àná Muhammad. Dédé ìfẹ́ tí wọ́n mọ̀ pé weak point tiwa, wọ́n ti mọ̀. Àwọn oníṣẹ̀ṣe ti mọ̀ weak point àwọn mùsùlùmí. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹ má worry, ẹ jẹ́ ká má nàbí, tá a bá má nàbí sọ́wọ́ nísìnyí, tá a mọ́ Ọlọ́run sọ́wọ́, ọmọ kó máa dùn wá. Ẹ wo iye ìgbà tí mùsùlùmí fi ẹ́ńtà àwọn oníṣẹ̀ṣe dáadáa, tí wọ́n ẹ́ńtà wọn tààrà. Ẹ wo iye ìgbà tí mùsùlùmí fi ẹ́ńtà àwọn Christian. Oníṣẹ̀ṣe ò pé kò ṣe mùsùlùmí, kò ní kó pè lọ́mọ náà. Oníkálukú ni ó gbẹ̀san tó bá ṣe láyé, oníkálukú ni ó gbẹ̀san níwájú Ọlọ́run. Ẹnìkan kankan ló máa pinná fẹ́ nìkan. Wọ́n ti ń gbá research yẹn sí pé, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ọkọ̀ bẹ́ sínú ẹ̀, wọ́n ti ń gbá research yẹn sí pẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tú Kùránì lódì lódì, wọ́n wá ń tú Kùránì lódì lódì, wọ́n wá ń tú Kùránì lódì lódì. Inú àwa mùsùlùmí wá ń bàjẹ́, àwa mùsùlùmí wá ń jàporó, àwa mùsùlùmí wá ń jàporó. Ẹ dákun, níjọ́ táwa mùsùlùmí ti lọ ń kó ṣà, tá a ti lọ ń kó ṣà wọn, tá a ti lọ ń dà wọ́n sódò, abẹ́ ẹ̀gbọ́n kan tó Olúwo sọ nígbà kan ni tó gba tó dórí èyí. Olúwo ó ló gbé òòṣà kan nílùú wọn tó yẹ pé ó lọ gbé lọ sétí odò, tó lọ jù sódò. Níjọ́ tí mùsùlùmí ti ń lọ ń gbé ère wọn, tó lọ ń gbé òòṣà wọn, tó lọ ń dà sódò, àwí nǹkankan. Ànábì sì ti sọ pé alifitinatu nahim lánà láhìmán àìkọsọ̀ha. Tí fìtínà bá jókòó jẹ́jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ ń fọwọ́ ara yín fa fìtínà, orí ẹ̀ sórí ibú tọmọtọmọ ni. Ẹ jẹ́ ká jẹ́ kí peace ó reign. Yìí tó gbé mi jáde lénìí ní pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, olóyè ò sí ní kó bàjẹ́ o, olóyè ò rẹ́ nìkan kan níṣẹ́ bàjẹ́ o, olóyè ẹ̀fà rẹ́ nìkan kó attack Christian, olóyè ẹ̀fà rẹ́ nìkan kó attack Islam, olóyè ẹ̀fà rẹ́ mùsùlùmí kan kó attack oníṣẹ̀ṣe o. Olóyè ó dá dúró, ó dá wà, ó ń jà fún ẹ̀tọ́ àwa ọmọ Yorùbá lápapọ̀ ni. Iṣẹ́ tó ń gbé dání nìyẹn, ó dẹ̀ focus lé lórí. But ìwọ àfáà tó pè mí, ó ṣeéṣe kẹ́ ẹ máa wọ̀ ní ẹ̀yìn àfáà bíi abẹ́ orí mẹ́ta àbí mẹ́rin, group tàbí six or seven tí wọ́n ń pè mí tán ní mi náà support wa bàjẹ́, ìpè ṣe báwa là ń fight fún lóye pé Yorùbá Nation tá à ń pariwo, àwọn ò ní rí gbà pọ̀nà tá a fẹ́ fi rí gbà náà nìyẹn. Ṣe bíbí ẹ bọ́lẹ̀ là ń kó gbogbo yín lọ, orí yín ò pé ẹ nílàákàyè. Ṣẹ́yìn ò mọ̀ pé ọ̀run ń ya bọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan ni? Orí yín tó burú yẹn, ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ṣé oníṣẹ̀ṣe nìkan ló ń fara kún bẹ̀? Ṣé Kìrìsìtẹ́nì nìkan ló ń fara gbá bẹ̀? Ṣé mùsùlùmí nìkan ló ń fara gbá bẹ̀? Ṣé kò bá lé kò bá oko ń sìn? Ṣé bébí jọ ń pa gbogbo wa ni? Ṣé bí àjọ ń jẹ gbogbo wa ni? Ṣé Kìrìsìtẹ́nì nìkan ló ń repo ra ni, àbí ló ń rẹ epo ní ọ̀wọ́n, àbí mùsùlùmí nìkan, àbí oníṣẹ̀ṣe nìkan? Ó jọ kó wa papọ̀ ni. Iṣẹ́ tó lóyè Sunday Igboho ń ṣe nìyẹn. Ó jọ kàn wá ní. Tẹ́yìn kan bá wá ń sọ fún wa pé ẹ ti rí Yorùbá Nation gbà tán, ẹ ti rí gbà tán, ṣebí tẹ bá gbà á, ṣebí kẹtẹ máa jẹ ẹ máa kọ́ wa káṣẹ ẹbọ náà ni. A bá a bá rí gbà, ṣe bá jọ mọ́ jẹ̀yà ẹ ni, ìyẹ́ ẹjọ́ máa jẹ wá ni nàá, ìyẹ́ ẹjọ́ máa jẹ wá ni. Ṣé bá jọ ń sọ́fà ẹ̀ ń sìn ni? Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ṣé ebi pa ni? Ebi ò pa náà. Ìyàwó jẹ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ náà. Ó wà òkè, ó níṣẹ́ lọ́wọ́, ní business gidi lọ́wọ́. Ẹ mọ iye account tó lóye Sunday Igboho, ẹ mọ iye account tó ń control ni. Ṣàṣà ní báńkì tí ń bẹ ní Nàìjíríà tó lóye ò ní account, tí ò ní, tí ò bá wọn dòwò pọ̀ náà, tí ò ra shares síbẹ̀, tí ò lówó níbẹ̀ náà. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní owó lọ́wọ́. Àwọn ìyàwó ẹ̀ náà dẹ̀ wà òkè.
Talent tó comment tó ní orí bàbá rẹ̀ ò pé, ṣé mi nìyẹn àbí ta ló ń bá wí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín lórí TikTok. Ẹ̀yin ará TikTok, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ má gbẹ́ nìkankan ṣépè ń bí o. Ẹ lọ bèrè mi lórí Facebook. Àwọn tó ń patronize mi lórí page mi, wọ́n mọ̀ mí. Èmi ò kí fẹ́ kéèyàn ṣépè lórí page mi. Mi ò fẹ́ kéèyàn ṣépè lórí page mi o. Tó bá ṣépè lórí page, you will collect. O gbọ́, yàtọ̀ sáfọ̀ṣẹ, ó wà ńlẹ̀ gan. A máa fún ẹ tó ní bọ́m̀bẹ̀ láyé tí ò sí babaláwo tí ó fún ẹ lọ́ṣọ tó fi wẹ̀ ẹ́. Ó wà ńlẹ̀ gan bí yẹpẹ̀. So má wá síbí báyìí láti máa kọ ọ̀rọ̀ wèrè kan, láti máa gbé ṣépè, máa gbé anybody ṣépè. Kì í ṣe dandan kó wo program yìí, kì í ṣe dandan, kò sí tipátipá níbẹ̀. Tó bá wùn ẹ́ kó dúró kó wò ó, tí ò bá ti wùn ẹ́ kó dúró kó máa bá tiẹ̀ lọ. Ẹnì kọ́kọ́ ló ra data fún ẹ. Má wàá fọwọ́ ara ẹ ra data kó tó fọwọ́ ẹnu ara ẹ pekú, kó tó fẹnu ara ẹ paburu sínú gbèsè ayé ẹ, because ọ̀pọ̀lọpọ̀ ló ń fọwọ́ ara ẹ ra data lẹ́nìí tó yẹ pé ó fẹnu ara ẹ ń pe òfò, ìbànújẹ́, àìláṣeyọrí sínú ayé ara ẹ. Ìwọ tó fọwọ́ ara ẹ ra data tó lọ comment lórí nǹkan tó yẹ comment, tó comment lórí. Ó ní èmi ní orí bàbá mi ò pé. Ó ní ìwọ ni orí bàbá ẹ ò pé rárá, ìwọ là ń bá wí pẹ̀lú ìsọkúsọ tó ń sọ yẹn, irọ́ ló ń pa. Tókè ọmọdásọ́lá, ọmọdásọ́lá, nǹkan kan náà ni mi bá dẹ̀ fún ẹ nírọ̀lẹ́ yìí. Mi kàn mi bá dẹ̀ kàn ṣe sáré ṣe ẹ́ lórí kan, mi bá sáré ṣe ẹ́ lórí kan. Dásọ́lá àbí kí ló pe rẹ̀ yẹn? N tó orúkọ sí àṣẹlẹ̀ sí ẹkọ́dún tó délẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. N tó orúkọ sí, n tó ń rò yẹn, aburú máa bàjẹ́ mẹ́ lọ́wọ́ láti lọ gbẹnu ba kórí bàbá mi ò pé yẹn. Ah, lọ kọ déètì ilẹ̀ kó tó di December, wá rí tí ó bọ̀ nínú jẹ́. Ṣá Allah abikudratillah. Mi ò ní sọ̀rọ̀ láyé kó mọ̀ nípa mi, ní wí nǹkan láyé kó mọ̀ rí bẹ́ẹ̀. Mi kì í fẹ́ ṣépè ló fi dà pé àdúrà máa ń pọ̀ jù ní ọ̀rọ̀ mi gan, because mo ti mọ àṣẹ tó wà lára mi ni. Àmọ́ àwọn tó wà TikTok, àwọn tó wà Facebook ń kọjá àyàrá wọn o. Ẹ̀yin tẹ́ wà TikTok, ẹ ò kẹ́yìn ò mọ̀yàn, ẹ̀ dẹ̀ dáyàn mọ̀, orí ẹ máa pé náà ní pé ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ olóyè Sunday Igboho ṣọ̀rẹ́ ẹnìkankan níṣẹ́. Olóyè ò rán anybody níṣẹ́ o. Anybody tó bá attack Islam, olóyè ò rán anybody níṣẹ́ o. Olóyè ò dẹ̀ síbi ọ̀tẹ̀, kò síbi kó bàjẹ́ o. Olóyè ò síbi kó dàrú o. Olóyè ò síbi kí nǹkan mọ́ tòrò o. Olóyè ò ní kò bá mùsùlùmí. Kódà àwọn tí wọ́n ń benefit oore jù lára olóyè Sunday Igboho Ọmọ Adéyẹmọ, wàláhì làzim, mùsùlùmí pọ̀ nù wọn láwọn tó ń benefit. Oníṣẹ̀ṣe mélòó lolóyè Sunday Igboho bá ṣe? Tẹ́ ẹ bá rí orí social media tí tẹ́nìkan, àwọn kan kóra wọn jọ, tí wọ́n lọ rajá, tí wọ́n gbé lọ sídìí Ògún tán ní à nítorí ọmọdé Adéyẹmọ la ṣe wá, àpárá yóò gbọdọ̀ ká. Kì í ṣe pé olóyè ló ń send owó sí wọn. Olóyè kan ló ń rán wọn ṣẹ́, kò send owó sí wọn. Oníkálukú ń fìfẹ́ hàn ni. Ẹni tó rọ aṣọ tó rẹ dìyẹ tó mú lọ di èṣù lórúkọ olóyè pé tó kágbára ayé ó mọ̀ ká, oníkálukú ń show love ni. Olóyè kan ló fún wọn lówó ẹdìyẹ. Ẹni tó ẹran lọ, ẹni tó lọ ṣe gbá, olóyè kan ló ń fún wọn lówó. Oníkálukú ló ń show help pé kí lèmi náà ní. Ẹ wo lẹ́nujọ́ mẹ́ta nígbà tó lóye ìṣọjọ́ bí, àwọn kan gbéra náà, wọ́n lọ sídìí òòṣà, wọ́n lọ sídìí Ògún àbí wọn kan tó wọ́n nígbàgbọ́ lé lórí, wọ́n lọ ń ṣe, wọ́n lọ ń ṣàdúrà, wọ́n lọ ń wúre, wọ́n ṣe gbogbo ẹ̀. Kì í ṣe olóyè kò ọ̀pọ̀lọpọ̀ nínú olóyè ò bá wọn sọ̀rọ̀ rí. Kò sí tó ní nọ́mbà olóyè nínú wọn. Fáàtì lẹ́ ń gbọ́ lẹ́nu mi nìyẹn. Kò sí tó ní nọ́mbà olóyè Sunday Igboho Ọmọ Adéyẹmọ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ṣe gbogbo àwọn kan yẹn. But oníkálukú ń wá connection àkọ́kọ́, oníkálukú ń wá relative, oníkálukú náà ń wá nǹkan. Ẹlòmíì ń ṣe nítorí tọlọ́hun, ẹlòmíì ń ṣe pẹ̀lú àníyàn tó dáa. Yá jẹ́ kí n support má nìyí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń pariwo lórí social media yìí, olóyè kan ló ń subscribe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń agitate, olóyè ò bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ rí láyé nu wa. Ẹlòmíì ò ní nọ́mbẹ̀. Kí la wá ń bá ká?
Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kí peace orí ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ ń mú ọ̀rọ̀ olóyè sọ́wọ́, ẹ dákun, olóyè ò rẹ́ anybody iṣẹ́. Ẹ má dá wàhálà ẹ̀sìn lẹ̀ mọ́, ẹ má dájà lẹ̀ mọ́, ẹ jẹ́ kó ní kálukú lọ sagbéjẹ́ mọ́wọ́. Àwọn mùsùlùmí kẹrin, àwọn èèyàn kàn sáré challenge wa lásán láàrin ọkàn bá wa pò láàrin bí abẹ́ ọ̀sẹ̀ 2 3 lásán, gbogbo orí media dẹ̀ dàrú. Ẹ mọ́jọ́ tí wọ́n ti ń gbá research, àwọn ò gbá research mọ́, àwọn ò gbá research mọ́. Agbádá là ń wọ̀ kiri, kóòtù là ń gbéra wa lọ, àwa ń bára wa jà kiri ni, àwọn wá ṣubú ara wa ni, tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀tẹ̀ òun làwa ń ṣe, tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀tẹ̀ òun làwa ń ṣe láàrin ara wa. Wàláì, òun là ń ṣe, òun là ń bá ká bí ẹni tó ga ó ṣe wálẹ̀, bá ṣe gbéra wa lọ ilé ẹjọ́, bá ṣe fẹ́ mú ọlọ́pàá múra wa, bá ṣe fẹ́ máa kọ̀wọ̀ sí fúnra, ìyẹn là ń bá kiri, ìyẹn ni tó bá wa. Àwọn ò gbá research mọ́, a gbá research mọ́. So that's the problem. So torí ìdí eléyìí, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run. Ẹ rí àwọn Kìrìsìtẹ́nì, ojoojúmọ́ ni Kìrìsìtẹ́nì ń gbáradì fógun náà. Ẹ lọ wọ, ẹ lọ, ẹ tó bá rélé, á lóun wà ní School of Bible. Ẹ bá rélé, á lóun wà ní School of Bible. Tó bá rélé, á lóun wà ní School of Bible. Ẹ̀yin àfọ́ òkọ́ ọmọ yín lọ sí School of Quran mọ́. Ẹ̀yin àfá, ẹ̀yin mùsùlùmí, ẹ̀ kọ́ ọmọ yín lọ sí ọ̀nà Islam. Oníkálukú ń sìn bọ́mọ ẹ ṣe máa kàwé tó máa wà òkè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kọ́ àwọn ọmọ yín lọ síbi tó máa kọ́ ẹ̀kọ́ jinlẹ̀. Wọ́n gbé àfáà kan wá sórí program, àwọn bẹ́sẹ̀ gbé àfáà kan wá sórí program wọn ní TikTok. Láfáà yẹn ní yẹn ń wíwèé kú yìí lọ, ó kàn ń wíwèé kú yìí ni. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀gàn, kò lè dáhùn. Mo ní ṣe ṣáfà lélẹ̀, sábà lélẹ̀. Ẹ̀yin orí gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ń ka gbádá sọ̀rùn kiri yẹn lórí TikTok àti lórí Facebook náà, tí wọ́n ń lo mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, àwọn ọmọ kéékèèké àfáà tí wọ́n kọ́lé ńláńláńláńlá yẹn, tí wọ́n lọkọ̀ ńláńláńlá yẹn, tí wọ́n ń kágbádá sọ̀rùn yẹn, èwo ní wọn lẹ́rí tó jáde tó wá debunk gbogbo táwọn ẹlẹ́bọ sọ? Àwọn, sorry, sorry for saying that, àwọn ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe, mélòó nínú wọn lẹ́rí tó jáde tó wá debunk ẹ̀, tó wá mọ́rọ̀, tó mẹ́rìí wá nínú Alukuran, tó mẹ́rìí wá nínú hadith, tó mẹ́rìí wá nínú fíkìú, kọ̀kọ̀ tẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀? Mélòó nínú wọn lẹ́rí níta tó wá debunk ọ̀rọ̀ yẹn? Wọn ò rí ti ń rò báwọn ṣe fẹ́ lówó, wọ́n ṣe fẹ́ gun mọ́tò, wọ́n ṣe fẹ́ ṣafẹ́ṣẹ́fẹ́ yẹ, tó máa lọ sójú agbo, tó máa donate 1 million, 2 million, tó máa fẹ́yàwó níyàwó kiri. Òun ló bá wọn. Gbogbo tẹ̀yìn ń ṣe yẹn kò kàn wọ́n. Gbogbo tẹ̀yìn ṣe yẹn kò ṣe kí ni, kò kàn wọ́n pàápàá. Mélòó ni wọn ló jáde tó wá debunk gbogbo tán sọ yẹn? Ní tá à sọ fún yín nìyẹn. Ẹ mọ àwọn tí wọ́n kóra wọn jọ lórí TikTok ń sìn, ẹ mọ iye ọdún tó ti ń gbá research, ẹ mọ iye ọdún tó ti ń gbá research kó tó di pọ́n ṣe àwọn padà wá jáde sí, tó wá ń tú Kùránì lódì lódì. Àwa mùsùlùmí wa ń jáporó, àwa ń dájọ́ kú fún wọn, àwa ní kọ́ máa fò, kọ́ máa nìṣó. Afá tó pè mí yẹn náà ti ẹ̀ sọ̀rọ̀ tó jọmọ́ bẹ́ẹ̀. Ó ní ẹ àwọn ní sẹ̀ríà lọ́wọ́ àtàwọn tẹ ẹ bá ní sẹ̀ríà lọ́wọ́, àfa ó ṣeéṣe káfa yẹn wà ń gbọ́ mi báyìí. Mo tẹ bá ní sẹ̀ríà lọ́wọ́, ẹ lọ dá wọn náà. Tó bá ṣòfẹ́ yín mùsùlùmí pé ẹ ní sẹ̀ríà lọ́wọ́ confam, ẹ fèsì wọn. Ìtó bá sọ̀rọ̀ nínú wọn, ẹ jẹ́ ó máa yàgbẹ́ síbi tó ti ń sọ̀rọ̀, ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ó máa yàgbẹ́ síbẹ̀. Ẹ jẹ́ ó máa yàgbẹ́ sórí ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, tó ti ń bà náà mọ̀ọ́mọ̀ yẹn, tó ti ń bọ́ lọ́hùn yẹn. Ẹ máa sàsí lẹ́sẹ̀kẹsẹ̀ kó bẹ̀rẹ̀ sí ni máa yàgbẹ́ sí. Wá dájọ́ fún wọn pé ẹ mo fún ẹ lóṣù 5, mo fún ẹ lóṣù 6, mo fún ẹ lọ́dún kan, ẹ wá tán. Kò ní ìdí ká mọ̀ dájọ́. A ní kẹjẹ́ kí peace orí ènìyàn tún lérí, a tún lérí àṣírí. A ní ẹ jẹ́ kí peace rẹ̀ tún lérí pé ẹ̀fún ẹnìkan nìkan jọ́ kìíní kan, ẹ̀fún níjọba bàbá bàbá. Ẹni tó bá ní oògùn, tó bá ní confirm àṣàṣì tó ń jẹ́ lọ́wọ́, tó ní confirm àṣírí wọn, irú wọn ò kí ń sọ̀rọ̀. Àgbà tó bá lóminú ló máa ń pariwo. Ẹni tẹ gbogbo àwọn tẹ bá rí tẹ bá ń tó máa ń sọ̀rọ̀ blablabla, ọ̀pọ̀lọpọ̀ ní wọn ò ní pa. Wọn ò ní pa. Tó ń torí ìdílé ẹjọ́, torí Ọlọ́run abẹ̀yìn, Àwọn oníṣẹ̀ṣe, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ já sinmi. Ìta ṣe yìí náà tó. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa fàdánwò sínú ayé ara wa. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ̀rù ìjà kọ́ ní ń ba mùsùlùmí. Táwa kan bá jáde, tá a bá ń sọ pé ẹbẹ̀, tá a bá ń bẹ̀ ọ̀tún, tá a ń bẹ̀ òsì, ẹ̀rù ìjà kọ́ ní ń bà wá. Àmọ́ ẹ jẹ́ ká ra ohun tí ń ṣe wá. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò síná, kò sómi, kò sí epo títí ò da, kò sí security, gbogbo yẹn ní jẹ wá. Ẹ̀yẹn ni ẹ jẹ́ kájọ lo platform ara wa, kájọ gbóhùn sókè fáwọn ìjọba wa kí wọ́n ṣàánú. Ẹ já fìjálẹ̀. Kò sí tí mùsùlùmí fẹ́ gbà nínú pé kí ayé káyé oníṣẹ̀ṣe bàjẹ́, kókó kúkú òjijì, kára sán pa. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí ni mùsùlùmí fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ́yìn oníṣẹ̀ṣe fẹ́ gbà nínú pé kẹ́ ẹ máa sà sáwọn mùsùlùmí? Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí ni ẹ fẹ́ gbà nínú kíkí mùsùlùmí kankan kú, kẹ́ ẹ máa sà sáwọn mùsùlùmí? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí ni Kìrìsìtẹ́nì fẹ́ gbà nínú kábúrú ṣe mùsùlùmí? Kí ni mùsùlùmí fẹ́ gbà nínú kábúrú ṣe Kìrìsìtẹ́nì? A ní kẹ́ jẹ́ kí peace reign. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jẹ́ mùsùlùmí, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ̀ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́, Kìrìsìtẹ́nì ló pọ̀ nù wọn. Nínú àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́, kódà nínú àwọn fans tiwa gan lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wà ní Facebook tá a agitate fún Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Kìrìsìtẹ́nì ló ń support wa jù. Mùsùlùmí mélòó ló ń support wa? Mùsùlùmí mélòó ló ń support wa? Kẹwàá ní kébì wa máa jìjà ẹ̀sìn. Ìjà ẹ̀sìn kí ni mo fẹ́ jìyà? Gbogbo ẹ tó bá tẹ̀ jẹ́ speaker, tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé, o gbọ́dọ̀ wà bias, o gbọ́dọ̀ pọ̀ níbì kan ju ibì kan lọ, o gbọ́dọ̀ wà láàrin méjì ní máa pẹ̀tù. Ṣe bẹ́ẹ̀ tù tí mò ń pa sáwọn oníṣẹ̀ṣe lọ́tọ̀ lọ́kàn tó máa tẹ́wọ́n mùsùlùmí ó lé káfá yẹn pè mí tó ń bá mi sọ rubbish, tó ń sọ̀rọ̀ ẹ̀yìn àwa là ń dàrú, àwa là dálẹ̀ kíníkan kíníkan. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ count olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ẹ count bàbá yẹn out. Bàbá yẹn ò ń ṣe oníbàjẹ́, bàbá yẹn ò ń ṣe oníjàgídíjàgan, bàbá yẹn ò rẹ́ anybody níṣẹ́. Gbogbo ẹni tó máa ń agitate fún Yorùbá Nation, nínú àwọn táwọn agitate fún Yorùbá Nation, mùsùlùmí wà nù wa, Kìrìsìtẹ́nì wà nù wa, Kìrìsìtẹ́nì wà nù wa, oníṣẹ̀ṣe wà nínú wa. Kódà ẹni tí ò kírun, tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe Kìrìsìtẹ́nì, tí ò ṣe ṣẹ̀ṣe wà nínú wa, nínú àwa táwọn agitate fún Yorùbá Nation. Káwá ní gbogbo nǹkan tó ní káàdì gbogbo wa bá ń sọ yẹn, olóyè ló rán wa. Wàláhì irọ́ ni o, wàláhì olóyè ò rán anybody. Kó ń pé olóyè ò kí ń pe agitator ọ̀kan pé ó yá, lọ lọ deliver message yìí. Kóìkì White Lion nìkan lè rí tó lè pè pé Ọlápọ́ndẹ̀ jẹ́ speaker fún olóyè, tó jẹ́ speaker fún olóyè ni lẹ́sìn máa gbọ́n ní ọ̀rọ̀ tí mo sọ yìí, olóyè ló sọ nǹkan kan, Ọlápọ́n jẹ́ speaker. Lẹ́yìn Kóìkì, gbogbo àwọn tó kù àràbó ni. Oníkálukú kan ń sọ tó bá fẹ́, oníkálukú ń wá bí péjì ó ṣe gbòòrò ni. So ẹjọ́ ẹ̀yin tá a tá jẹ́ mùsùlùmí, ẹ má já dá wàhálà lẹ̀, nítorí ẹ tún ti ń gbìyànjú àti máa dá wàhálà míì lẹ̀, láti máa fa wàhálà míì sọ́run olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹ dákun, abẹ́ àwa tá jẹ́ mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀yin àfáà tẹ́ pè mí, ẹ jọ̀ọ́, abẹ́yín, olóyè ò jàjẹ́ sìn o. Kò rán Lady K síta láti wá against Islam, kò rán Yèyé Dára síta láti wá against Islam, kò rán Yorùbá Wuyì jáde láti wá against Islam. Ẹnìbọ̀ ọ̀rọ̀ anybody, oníkálukú ń sọ tó pì ẹ̀ lórí péjì ẹ̀ ni. Èmi ni mo ní péjì mi. Olóyè kọ́ ló open péjì fún gbogbo wa. Olóyè kọ́ ló open page fún Lady K. Àwọn kan náà open page fún Yèyé Dára, àwọn kan náà open page fún Yorùbá Wuyì, àwọn kan náà open page fún Saheed Ire. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀, gbogbo àwọn táwọn agitate, olóyè kọ́ ló open page fún wa, àwọn kan náà subscribe fún wa. So oníkálukú open page ẹ̀, ó ń sọ ohun tó wù ú lórí page ẹ̀ ni o, ó ń sọ ohun tó pì ẹ̀ lórí page ẹ̀. Èmi ń sọ ohun tó wù mí lórí page mi báyìí, sí lórí page mi ni mo wà. So Yèyé Dára ń sọ tiẹ̀, Saheed ń sọ tiẹ̀, Yorùbá Wuyì ń sọ tiẹ̀. So tí anybody bá wá jáde nínú wa, níjọ́ òun lẹ ti gbọ́ kí mi jáde yìí kí wọ́n máa sọ pé ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀, olóyè ló ń sọ on behalf of olóyè? Olóyè ọ̀ràn mi síta rí. Olóyè tiẹ̀ sì gbé kọlù. Ìwọ tó ní nọ́mbà olóyè lọ́wọ́ gan, aláyé sì gbé kọlù ẹ̀ náà, aláyé sì gbé kọlù ẹ̀ náà. Ìwọ tó ní nọ́mbà olóyè gangan lọ, direct line wọn, wọ́n sì gbé kọ ẹ̀ náà. Ó message olóyè, olóyè sì dá ẹ lóhùn náà.
Bèlè ká wá sọ pé olóyè ní rán wọn síta. Ẹjọ́ yín àfáà tẹ pè mí, ẹjọ́ torí Ọlọ́run, ẹ lọ sinmi gbogbo ọ̀rọ̀ tí ò da yẹn o. Ẹ lọ sinmi gbogbo ọ̀rọ̀ tí ò da yẹn, dákun. Tó yẹ kí n jáde lénìí nìyẹn. Ẹjọ́ torí Ọlọ́run, abẹ́yín ni. Yorùbá Nation kì í ṣèjà o, kì í ṣe ìjà àfìjà pinlẹ̀, àfìjàgídíjàgan pinlẹ̀, àfọ̀tẹ̀ àfipinlẹ̀. Instead of kẹ́yìn táwa tá a jẹ́ Yorùbá, instead of kẹ́yìn ká kúnra wa lọ́wọ́, ká gba ara wa lẹ́nu àdánù àgbákò tá à ń fèsì.
Àti ẹ̀rẹ́ ni.
Àṣe yẹn.
Send your account number.
Àṣe yẹn. Olóyè tó tún jálamba pé mo fẹ́ káwọn ọmọ ìyá mi bọ́ nínú ìnira, òun lẹ tún lọ ń kóra yín pọ̀ ẹtù. Ẹ̀yin àfáà kan, ẹ̀yin tẹ̀blígì kan, ẹ̀yin alùsùnà kan tó ti lọ ń kóra yín jọ láti fẹ́ máa against man yẹn pé gbogbo àwọn tí wọ́n ń takò Islam, àwa Yorùbá Nation ni, àwa táwọn àti fún olóyè Sunday Igboho, àwa là ń dà Islam rú, àwa là ń sọ aburú nípa Islam. No, no, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká gbé làákàyè wa lọ sí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Olóyè ò rán anybody níṣẹ́ láti máa bú àfa kankan àbí láti máa bú Islam àti láti máa, no. Olóyè ò rán anybody ṣe ọ̀ gbéṣẹ́ rán anybody. Olóyè ò rán anybody níṣẹ́ o. Olóyè kò ń ṣe oníṣẹ̀ṣe, kò ń ṣe oníṣẹ̀ṣe. So tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀mí evidence oníṣẹ̀ṣe tó lóyè Sunday Igboho jẹ́, ẹmu wá fún wa kárí. Olóyè Sunday Igboho ṣe ọmọdé ẹmọ kì í ṣe oníṣẹ̀ṣe. Kí ló fẹ́ máa ṣáìdì àwọn oníṣẹ̀ṣe sí? Kí ló fẹ́ máa rán àwọn táwọn agitate láti wá máa attack àwa mùsùlùmí? Ẹ́ after all, Yorùbá wì tẹ́ ń sọ yìí, ṣé bí Muslim ni? Muslim ni tẹ́lẹ̀. So orúkọ tó bá wọn ọmọlọmọ máa ń jẹ́ lẹ́yìn odi ni. Òun ló dẹ̀ sọ pé òun ò ṣe Islam, òun ò ṣe mùsùlùmí mọ́, ẹ̀sìn tóun tún fẹ́ bá lọ nìyẹn. Ṣe olóyè ló ní kó fi Islam lẹ̀? Ṣé olóyè ló ní kó fi Islam lẹ̀? Olóyè kan ló ní kó fi Islam lẹ̀ náà. So kí ló wọ́n attack olóyè fún? Kí là ń sọ̀rọ̀ tí ò da nígbà tí ọmọ ọlọ́ba yẹn, alọ́ba àbí kí ló kọ̀ bọ́bọ́ yẹn, tó ń sọ̀rọ̀ pé ẹ Sunday Igboho ó ju ànábì mọ́mọ́ gan lọ kíní kan? Fúnra olóyè ló pe ṣé làbí pé ẹgbọ́n tọmọ yìí ń sọ o, mi ránṣẹ́ o. Alọ́ba tẹ́ ń sọ yẹn, òkè tẹ́ ẹ bá sọ pé ẹ wo problem tó wà bẹ́ẹ̀ ni pé ṣé kìí ṣe gbogbo ẹni tó máa ń bá olóyè ya fọ́tò. Olóyè lọ sí gate fún Islamia. Olóyè man of peace ni. Gẹ́gẹ́ bí ipò tí wọ́n gbé dání nílẹ̀ Yorùbá, everybody lolóyè lè bá ya fọ́tò. Tẹ́lẹ̀ bá dé tó bá ló fẹ́ bá wọn ya fọ́tò, olóyè bá wọn ya fọ́tò náà. Nígbà tó lóye wà ní nọ́mbà ní Benin Republic, a rí nínú àwọn boys tó yẹ sí pé wọ́n lọ kí olóyè, kódà wọ́n bólóyè ya fọ́tò, wọ́n bá wọn ṣe fídíò. A rí nínú wọn tó padà padà lẹ́yìn olóyè náà. A rí nínú wọn tó wọ́n padà dìtẹ̀ olóyè náà. A rí nínú wọn tó padà tó pọ̀ àwọn tẹ̀lé olóyè mọ́ náà. A rí nínú wọn dáadáa náà. So kíyàn báyàn ya fọ́tò kò ní mínì. Kí n lọ báyàn ya fọ́tò ń sìn, kí n lọ bọ́lóyè ya fọ́tò, kí n wá gbé fọ́tò wọn sẹ́yìn mi ní background mi báyìí, mo ṣe gbé fọ́tò wọn sí background yìí, kí wọ́n máa sọ̀rọ̀ míì, kí n máa wá sọ̀rọ̀ attack Islam, àbí kí n máa sọ̀rọ̀ attack oníṣẹ̀ṣe, àbí kí wọ́n máa sọ̀rọ̀ attack àwọn Christian. Ìyẹn ò túmọ̀ sí pé ẹni tí mo gbé sẹ́yìn ló ràn mí iṣẹ́ o. Nígbà tí Alọ́ba lo picture olóyè, táwọn yẹn wá ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé gbogbo tó olóyè ń sọ, gbogbo tí Alọ́ba ń sọ, olóyè ló ràn, rubbish ni. Olóyè ò ràn. Gbogbo ẹni tí làákàyè yín bá ń sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí làákàyè yín lọ pé kò sí tó kan olóyè ń bẹ̀. Olóyè ò rán anybody níṣẹ́. Olóyè ò rán anybody níṣẹ́. Olóyè ò rán anybody níṣẹ́ o. Olóyè kò attack Islam. So to cut the story short, n tí mo mú wá fún wa nìyẹn. Olóyè kì í ṣọ̀tá mùsùlùmí o, kì í ṣọ̀tá Islam. Ẹ̀yin náà wo níjọ́ tí wọ́n wá ká olóyè mọ́lé náà, níjọ́ táwọn DSS wá ká wọn mọ́lé, ẹ̀gbọ́n wọn afáfàtáì, wọ́n wà nínú ilé. Ṣebí lórí àdúrà ni wọ́n ti bá wọn? Wọ́n wà nílé kan tó pa máa yẹn mọ́nu ilé wọn ọjọ́ yẹn. Ṣebí lórí àdúrà ni wọ́n ti bá wọn? Ó ní iye àdúrà tí bàbá má nìyẹn ń ṣe, ó ní iye àdúrà tí wọ́n ṣe yẹn, ó ní ọjọ́ tí wọ́n ṣe. Tó lóye bá against Islam ni, wọ́n ní allow brother wọn kó wá jókòó àdúrà nínú ilé wọn náà.
A ti rí àwọn tí wọ́n jẹ́ àfáà tó lórúkọ tí wọ́n ti ipasẹ̀ Olóyè Sunday Igboho tó fi wà ní Germany lénìí. Ṣérú ẹni bẹ́ẹ̀ lẹ sọ pé wọ́n against Islam? Ṣérú ẹni bẹ́ẹ̀ lẹ sọ pé wọ́n rán àwọn èèyàn jáde kí wọ́n máa attack Islam? No. Ẹ jẹ́ ká lọ tú àníyàn wa ṣe. Àwa mùsùlùmí, àdìọ́kan wa pọ̀. Ẹ jẹ́ ká tú àníyàn wa ṣe o. Tá a bá fẹ́ kí èèyàn bá wa ṣe, tá a bá fẹ́ ẹ̀sìn yìí, ẹ̀sìn àlàáfíà la pè é. Gbogbo ẹ̀yin tó lọ ń kó sínú ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ ti fẹ́ sọ́ di nira, ẹ ti fẹ́ sọ́ di jàgídíjàgan, ẹ ti fẹ́ sọ́ di ẹ̀sìn fìtínà, ẹ ti fẹ́ sọ́ di ẹ̀sìn wàhálà. Islam ò dẹ̀ rí báyìí lánàá. Nígbà tẹ̀yìn tèní náà ni Islam di bó lo yá mi. Ọlọ́run ṣàánú wa o. So ọ̀rọ̀ méjì tí mo wá sọ nìyẹn. Olóyè ò rán anybody níṣẹ́. Anybody tó bá gbé fọ́tò olóyè sẹ́yìn tó ń sọ̀rọ̀ tó wà against Islam, olóyè kọ́ ló rán níṣẹ́. Tí n bá bólóyè ya fọ́tò tí mo gbé sórí DP mi, olóyè ò lè sọ fún mi pé lọ gbé fọ́tò mi kúrò ńbẹ̀, tó orí péjì mi ni mo gbé sí. Orí péjì mi, wọn ò lè sọ bẹ́ẹ̀. So táwọn kan, àwọn kan tó ń attack Islam, tó bá gbé fọ́tò olóyè ní sórí DP wọn tẹ́ ẹ rí yín, ò túmọ̀ sí pé olóyè ló rán wọn níṣẹ́. Kò túmọ̀ sí pé olóyè ló ń pè wọ́n pé jáde lọ sí báyìí. Olóyè ti ráyè gbogbo nǹkan báyìí. Mi ní rí jù báyìí lọ lórí ètò ilé ni. Oníyẹn ṣe, ọlọ́kà ẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá nílé lóko lẹ́yìn òdi, gbogbo yín pátápátá la dúpẹ́ fún. Alájọ Amóyìdín, thanks for joining on TikTok. Ọlọ́run bá wà pẹ̀lú yín, abáwá dúró tí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, gbogbo ẹ̀yin tẹ́ wò mí látẹ̀ tí wá tẹ́ ti jókòó tí wà látẹ̀ kan. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ gbogbo yín. Ìnira ò ní bá yín, ìnira kì í bọ́jọ́, ìnira ò ní bá yín lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi ń bá mi tẹ love and like, ọwọ́ náà ò ní fi gbọ́mọ sí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àdúpẹ́ lọ́wọ́ yẹn ṣé. Ẹ̀yin tẹ́ bá wa power tap, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ bá wa power tap, tẹ́ bá wa share program yẹn, àdúpẹ́ lọ́wọ́ yín. Ayé tí yín náà ò ní dúró sójú kan náà. Lẹ́ẹ̀kan sí, kó tó di pé máa máa dágbére, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ Abdulhafiz tá a ràn lọ́wọ́, tá a gbé lọ sí hospital, owó hospital ẹ̀ ti due. À ń béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá, ọwọ́ gbogbo ẹ̀yin màmá. Owó ward, owó hospital, owó ward tí wọ́n wà, every month la máa ń san. So ẹ dákun, owó yẹn ti expire, wọ́n dẹ̀ ti ń pè wá. Agbára wa nìkan kọ́ náà la fi ń ṣe tẹ́lẹ̀, ẹ̀yin náà lẹ̀ ń kún wa lọ́wọ́, lẹ̀ ń ràn wá lọ́wọ́. Ẹ dákun aláàánú, ẹ dákun, abẹ̀yìn, ẹ mọ́ wò wá ràn. Ọmọ náà ti póṣù 2 níbẹ̀, a dẹ̀ ti ń rí improvement díẹ̀díẹ̀ lórí ọmọ Abdulhafiz Ṣọlábí tó wà ní aró yẹn. So ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe láṣẹ parí òun la máa yìn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ sí wa lórí ọmọ yẹn, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tẹ́ ẹ̀ tá à ń sọ tí ò bá yé wa, ó ní ọmọ kan tá a ràn lọ́wọ́ tọ́lọ́ ní kó lárùn ọpọlọ, tá a dẹ̀ gbé lọ sáró, táwọn èèyàn ti dìde mọ́ wa, táwa náà ná wàhálà, tá a náwó, tá a nára láti gbọmọ lọ sí hospital, láti lọ máa ra oògùn fún, ra oúnjẹ fún, sanwó admission fee ẹ̀, everything báyẹn, gbogbo ẹ̀ láti san láti gbà tá a ti ń tọ́jú ọmọ yẹn. Fọ́tò ọmọ yẹn ló wà lókè, ààrẹ tí ì rí family ẹ̀ kankan. Ẹ jọ, ẹni tó bá mọ Ṣọlábí family, àfíìsì ló kọ ọmọ yìí, Ṣọlábí ló kọ onísọ́ọ̀nì mẹ́. Ẹni tó bá mọ Ṣọlábí family, ẹ jọ, ẹ lè contact wa, nọ́mbà wa wà lórí program yìí. Ẹ jọ, ẹ lè contact wa, dákun, a need àwọn family ẹ̀. At least a bá gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títí tá à ń tọ́jú ẹ̀, a gbọ́dọ̀ rí àwọn family ẹ̀, àrí àwọn family. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ family ẹ̀, Ṣọlábí family, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ contact wa, ẹ jẹ́ ká mọ̀. Ọlọ́run.